Dearly beloved, we give glory to God for the grace of the third week in the Lenten season. We pray the Lord bless us in the name of Jesus Christ. I know it's been very fine with us in these 3 weeks. And we be looking unto God, who is the author and finisher of our faith. We pray that at the end of this season will not be in vain in the name of Jesus Christ. This message is coming to you from the Diocese of Osun, Church of Nigeria, Anglican Communion, under the leadership of the Right Reverend Dr. Folusho Olugbenga Babatunji. Your preacher is the Reverend A.A. Adeteju, the vicar of St. John's Anglican Church, Okeodo, Inisha. Let us pray. Father Immortal, we thank you for the grace to listen to your word this hour. We pray, O Lord, that your word minister to us through Jesus Christ our Lord. Amen. So our text for meditation is taken from the first epistle of Paul to Timothy, chapter 4, verses 7 and 8. But reject profane and old wives' fables, and exercise yourself toward godliness. For bodily exercise profits a little, but godliness is profitable to all things, having promise of the life that now is and of that which is to come. Beloved in Christ, the theme for today's meditation is godliness, a stimulus, having a life of value, meaning, and purpose. Ará nínú Olúwa, bí a ti kà nínú ẹ̀písẹ́lì kìíní Pọ́ọ̀lù sí Tímótì, orí ìkẹrin, ẹsẹ̀ ìkeje sí ìkẹjọ. Àkòrí tí a ń gbéyẹ̀wò sọ wípé ìwà bí Ọlọ́run, ìgbáradì fún ìgbé ayé tí ó ní iye, ìtumọ̀ àti ìdí. From the text, Apostle Paul was warning Timothy to avoid false teaching. False teaching as at then was very common, was very popular among the people. He was to focus on living a godly life. In other words, Paul was telling Timothy to equip himself with godliness, which has lasting and eternal value, rather. Apostoli Paul bá ọmọ rẹ̀ Timothy nínú ìgbàgbọ́ sọ̀rọ̀ láti má fetí sí àwọn ìtàn asán tàbí àwọn ọ̀rọ̀ eléyìí tí ó mú èrè wá tí ó ṣeéṣe láti gbé ṣubú nínú eré ìje ìgbàgbọ́. Godliness is a deep reverence for God with a desire to please Him and live according to His will. Ìwà bí Ọlọ́run ń sọ nípa ìbọ̀wọ̀ fún Ọlọ́run eléyìí tí mú ní ní ìpayà láti ṣe iṣẹ́ tí ó gbé lé wa lọ́wọ́ àbí láti ṣe ìfẹ́ rẹ̀. It involves cultivating a personal and intentional relationship with God. He who will be godly will understand God's nature and determine to reveal or reflect it as a pattern of life for people to see. Godliness is a deep reverence for God with a desire to please Him and live according to His will. It involves cultivating a personal and intentional relationship with God. He who will be godly will understand God's nature and determine to reveal or reflect it as a pattern of life for people to see. Ẹnikẹ́ni tí yóò bá ní ìwà bí Ọlọ́run, ó gbọ́dọ̀ fi sí ojú ìṣe ní ìwà wíwù. Àwọn ará àti ọ̀rẹ́ wọ́n gbọ́dọ̀ rí gẹ́gẹ́ bí àpẹẹrẹ ohun tí ó ń sọ nípa rẹ̀. Yẹn ni pé láti máa gbé ìgbé ayé eléyìí tí ó ní iyè, tí ó ní ìtumọ̀ ní àárín àwọn ènìyàn ẹgbẹ́ rẹ̀ tàbí lára àwọn akẹgbẹ́ rẹ̀. For anyone in life who desires a well-valued, lasting, meaningful, purposeful, and eternal significance life must be ready to put on the garment of godliness. Ìwà bí Ọlọ́run jẹ́ àbùdá èyí tí ó fi hàn pé ìgbé ayé onígbàgbọ́ ó ní iye, ìtumọ̀ àti ìdí pàtàkì láti òkè wá láàárín àwọn ènìyàn. Fún ẹnikẹ́ni ní ayé tí ó wù láti gbé ìgbé ayé tí ó ní iye tí ó sì ní ìtumọ̀ fún ògo ayérayé, irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ ní ìwà bí Ọlọ́run. Employ godliness to fulfill purpose in life. Nígbà tí a bá sọ wípé a fẹ́ ní èrèdí pàtàkì àbí ìmúṣẹ ní ayé, kí làwọn ohun tó yẹ ká fi sí ojú ìṣe wa gẹ́gẹ́ bí Jésù Kristi fúnra ẹ̀ ti fi sí ojú ìṣe? Jesus' life and teaching exemplified godliness and demonstrated deep reverence to God to fulfill his will. Nínú ìṣe Jésù Kristi gan, ó fi àpẹẹrẹ lélẹ̀, ó sì fi hàn wá gẹ́gẹ́ bí ẹni tí ó ní ìpayà àti ìbọ̀wọ̀ fún láti ṣe iṣẹ́ Baba. That was why he was able to successfully fulfill what he came to do on earth.
No matter the opposition and the challenges he faced. Èyí ló mú kí ó ṣe àṣeyọrí nínú gbogbo ọ̀nà rẹ̀ gbogbo nígbà tó ṣe ní ìdojúkọ tàbí ìlàkọjá. Torí ìpayà àti ìbọ̀wọ̀ fún yìí, ó jẹ́ kí ó ṣe àṣeyọrí nínú ọ̀nà rẹ̀ nígbà tí ó wà ní ayé. Let's examine some of the ways he did it. Àwọn ọ̀nà wo gan ni Jésù Kristi gbà ilé tó fi mú kí ayé rẹ̀ kó ní iye àti ìtumọ̀ ní ojú àwọn tí ó bá pàdé ní ayé? Báwo Jòhánù orí 4 ẹsẹ̀ 34. In John 4:34, our Lord did not look on the Father's will as a heavy burden or a distasteful task. He viewed his work as the very nourishment of his soul. Doing the Father's will fed him and satisfied him inwardly. So Jésù Kristi kò rí iṣẹ́ tí bàbá gbélé lọ́wọ́ gẹ́gẹ́ bí àjàgà tàbí ohun tí ó le ní àti ṣe, ṣùgbọ́n ó rí gẹ́gẹ́ bí ohun tí a gbọ́dọ̀ ṣe, tá a sì gbọ́dọ̀ mú wá sí ìmúṣẹ. Ní Jòhánù orí 5 ẹsẹ̀ 30 bákan náà, that's John 5:30, when a believer reflects God's nature on earth, he or she will be able to understand deep things of God and judge right. In other words, take the right decision in life. Nígbà tí onígbàgbọ́ tí ó bá ti ní nígbà tí onígbàgbọ́ tí a bá sọ pé ènìyàn di onígbàgbọ́ tí ó sì ti fi ayé rẹ̀ fún Jésù Kristi, ó gbọ́dọ̀ jẹ́ àpẹẹrẹ ohun tí ó ń ṣe. Kì í ṣe olùsọ tàbí olùjíròrò rẹ̀ nìkan, ṣùgbọ́n ó gbọ́dọ̀ fi ọ̀rọ̀ rẹ̀ àti ìṣe rẹ̀ sínú ìṣe. John 6:38 to 39, Jesus was able to give people eternal life and keep all those who were given to him because he was always doing the will of the Father. Jésù Kristi ṣe àṣeyọrí torí pé kí ni? Òun fúnra rẹ̀ ló ń lépa ìyè àìnípẹ̀kun eléyìí tí ń wàásù fún àwọn ènìyàn nípa ṣíṣe ìfẹ́ ti Baba. Fún àwa náà, a ní láti ṣe ìfẹ́ ti Baba fún ohunkóhun tí a bá ń ṣe. Godliness is an important aspect of human life, pointing to the value, meaning, and purpose of existence. By cultivating these attributes of God and seeking to do His will, individuals can achieve required purpose and fulfillment. Godliness with contentment is a great gain. A godly life will earn you the benefits of peaceful life, a prosperous life, a fulfilled life, a meaningful and above all, an eternal life with God. Ní àkótán ará, ohun tá à ń sọ ni wípé ìwà bí Ọlọ́run eléyìí tí ń tọ́ka sí ìyè, ìtumọ̀ àti èrèdí, ó ṣe pàtàkì fún ìrè ìjẹ́ onígbàgbọ́ ní ayé. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn ó jẹ́ èrè ńlá. Olúwa yóò bùkún gbígbà tí kàrọ̀ rẹ̀ nínú ayé wa. Jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ tí o rán sí wa. Bàbá, ìbùkún ọ̀rọ̀ má ṣe jẹ́ kó fò wá ru ní orúkọ Jésù Kristi Olúwa wa.